Ẹ káàárọ̀. Àmọ́ kí gbogbo wa pé ẹ kú weekend.
Ìwọ fúnra ẹ.
Ṣé dáadáa lẹ jí? Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share chat. Ẹ rí i pé ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì la máa ń wá nínú a week. Tó bá dẹ̀ wọ́n á lè wá lẹ́ẹ̀mẹ́ta. Má bínú, wàá máa wò ó pé, ah, Lizzy Anjorin ọmọ mi ni, adopted daughter mi ni. So tí ó bá wá ń ṣe wèrè, èmi náà ni mo lè mo tó sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká gbé yẹ̀wò láàárọ̀ yìí. Òun ni mo fi ní tó bá wo nǹkan ẹ́dìn yẹn, mo ní Lizzy Anjorin àti ọkọ pàjáwìrì. Ìdí ni pé gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ nípa ẹ̀, gbogbo ẹ̀ ló máa fẹnu ara ẹ̀ sọ jáde. Láà máa confirm ẹ̀ pé òótọ́ ni mò ń sọ. Dóò gbogbo yín náà mọ̀ pé òótọ́ mo mọ̀, kò sí ìyí tí máa fi parọ́ mọ́. Then nínú àwọn ọ̀rọ̀ tí ó ń sọ, wọn kàtìkàtì tí ó ń sọ, ṣé mọ̀ pé ó ní kàtìkàtì ni? Èmi ò dẹ̀ blame ẹ̀ pé ó ń ṣe kàtìkàtì àbó ń sọ kàtìkàtì. Nítorí pé ọmọ tí wèrè bá bí tẹ́lẹ̀, expectation ìyẹn èèyàn, à ń wò pé à ń expect ju pé kó ṣe bó ṣe ń ṣe yẹn, pé kó má ṣe bí ẹni tó bí, kó má jọ ẹni tó bí. But unfortunately, kò ń sábà ṣẹlẹ̀. Tí wèrè bá tọ́ ọmọ, ọmọ yẹn á mú wà wèrè. Bó ṣe máa ń sábà rí nìyẹn. Tó ní òhò bá tọ́ ọmọ, ọmọ yẹn á rìn hòhò, ó máa ń sábà rí bẹ́ẹ̀. Tí amúgbó bá tọ́ ọmọ, ọmọ yẹn á mugbó, ó máa ń sábà rí bẹ́ẹ̀. Mo sọ pé in most cases, ẹ̀kọ̀ọ̀kan wà tó yẹ pé wàá máa wò pé ah, torí ẹ̀ ni Yorùbá fi máa ń sọ̀rọ̀ kan pé inú kòkò lẹ̀kọ́ funfun ti jáde, nítorí pé wọ́n mọ̀ pé inú kòkò lẹ̀kọ́ funfun ti jáde, nítorí wọ́n mọ̀ pé kò ń sábà rí bẹ́ẹ̀ kẹ́fọn funfun kẹ́ẹ̀kọ́ funfun jáde nínú kòkò. Òun ni pé normally, ẹ jẹ́ ń sọ àṣà tí àwọn èèyàn máa ń ní normal normal. Ṣe rí normal normal tí wèrè bí ìyá Lizzy Anjorin ṣe jẹ́ wèrè ń sìn, expectation àwọn èèyàn ní pé kọ́mọ náà hùwà wèrè. Ìyẹn ni wọ́n ń pè ní normal normal. So abnormal normal òun ní pé tá a bá wá rí ẹ̀ẹ̀kan funfun kó jáde láti inú kòkò dúdú, ẹ̀kọ́ funfun tó bá jáde nínú kòkò dúdú, àwọn wò pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ẹ̀hẹ́n, abnormal normal nìyẹn. Kò ń sábà rí bẹ́ẹ̀. So àní ẹ bá wa ṣí ẹ̀.
Tí mo ń sọ̀rọ̀ adopted daughter mi Ṣọlápé, mo fi àwọn ọ̀rọ̀ kan yé wa. Mo ní Láti pàjáwìrì ni Láti, bó tiẹ̀ jẹ́ pé ó fi sí kọ́nà kan pé ìjọ tẹ́lẹ̀ yóò bá gbórí dúró, òun á pè é bọ èyí tó wù ú tó wù ú gangan. Ẹ ṣe rí gbogbo àwọn Mùnírù yẹn, àwọn yẹn on purpose làwọn yẹn, torí ó ní nǹkan kan láti gbà lọ́wọ́ wọn. Ó ní nǹkan kan láti gbà lọ́wọ́ wọn. Òun ni ó fi fẹ́ Mùnírù. Kò ń ṣe pé ó fẹ́ bí ó fẹ́ bímọ náà. Nǹkan tí Mùnírù ní lọ́wọ́ òun ló wà lójú ẹ̀. Ẹ pé Lizzy, ẹ pé, ẹ bá mi pé Lizzy, ẹ bá ń pé Ṣọlá pé wá kóhun náà wá jókòó. Òun nínú ọ̀rọ̀ kan nígbà tí ọ̀rẹ́ ẹ̀, ẹjọ́ òṣì tó máa ń ròyìn náà ni. Ọ̀rẹ́ yẹn wá ní à pé máà nìyí ó kéré sí ẹ, ó kéré sí ẹ. Ó ní à, ó ní kò wọ́ọ̀tì ẹ̀. Ọ̀rẹ́ yẹn ń sọ fún bẹ́ẹ̀. Lizzy máa dáhùn ní à, tó bá ti dọ̀rọ̀ ọkùnrin, ẹ má máa sọ pé ọkùnrin kan ò wọ́ọ̀tì èèyàn kan, torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ Mùnírù. Nígbà tí ó bẹ̀rẹ̀, tó bá rántí dáadáa, mò ń gbé ẹ débẹ̀ ni o, mò ń gbé ẹ lọ sẹ́yìn kó rántí pé a máa ní surrogate lòun fẹ́ ṣe. Òun ò tiẹ̀ fẹ́ lóyún surrogate. Èmi ní ẹ ṣe ṣé òun sọ fún yín pé Láti ni òun fẹ́ yẹ kó ṣe fún? Kò ní Láti lọ́kàn. Ó gbọ́ mi, kò ní Láti lọ́kàn. Desmond plan ẹ̀, Desmond ni. And another thing ní pé Desmond kẹdẹrẹ, ó ní òun ti òun àtìyàwó òun, ó níyàwó ẹ̀, ó níyàwó Desmond ó máa ń nà án, wọn ò wá fẹ́ra mọ́. Ó ní Desmond wá wà nínú financial problem, kò síbi tó máa gbé. Ìgbà yẹn ni mo fi ní ó send, ó lóun send 5 million sí Desmond nígbà tí ó ń bọ̀ London. Nígbà tí ó ń bọ̀ London, ó bá ní Desmond, ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà, ìwọ máa ń bèrè pé wàá máa wo pé Ṣọlá pé ò dá mi lóhùn. Kò ń ṣe pé kò wọ́n kó dá mi lóhùn, ó mọ̀ pé nǹkan pọ̀ lọ́wọ́ dé. Anyway, ó nígbà tí Desmond ò gbé aago ẹ̀ mọ́, ó bá fún ní, ó ní òun wá send kó tó di pé kò gbágo ẹ̀ mọ́, ó ní ó nídìí ilé póun fẹ́ rent three bedroom. Intention ní pé tóun bá wá London, ilé yẹn lòun máa dé sí. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o. Desmond ò wá gbágo ẹ̀ mọ́. Òun ni nígbà tí mò ń sọ tó ní kí n bóun book hotel. Normally wọ́n máa bèrè pé ẹni tó ń bọ̀ ní UK, ṣé kò mọ̀ pé òun ò ní book hotel ni? Intention ẹ̀ ní pé ó máa dé sọ́dọ̀ Desmond. Gbọ̀ngbà tí intention wá work, òun ni ọ̀rọ̀ hotel fi yọ. But ọ̀rọ̀ òun ni a fẹ́ gbé wò, ẹ jẹ́ àjọ wò ó. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ìwọ náà máa wò ó. Òun la fi gbà tó wá rí i pé ọ̀rọ̀ ti Desmond náà work mọ́, kò gbágo ẹ̀ mọ́. Gbà tó kọ̀ dé láti London báyìí, Ó kàn gbé wedding yọ, òun fẹ́ wed. Òun mọ arákùnrin kan, òun ti mọ̀ tipẹ́. Mo tún ń béèrè pé ṣé o mọ arákùnrin yìí dáadáa? Ó dàbí ìgbà tí àwọn èèyàn á ní, ah, ó fẹ́ fẹ́ Lizzy. Ah, mi ò máa ń jẹ̀bàjẹ́. Tí ọkùnrin bá tiẹ̀ fẹ́ jẹ nǹkan, á jẹ èyí tó dánú nǹkan. Torí ẹlòmíì ò mọ tó bá ní nǹkan da, á mọ̀ pé tó bá ní obìnrin da, ẹ́ wàá wò from all ramification, gbogbo ramification ni wàá wò pé ṣó da lóòótọ́. Sórí tí Lizzy bá wá kun pancake, ò mà sí nínú póbìnrin dà, á wá kun pancake, wàá wá rò pé ó da. Normal normal, ẹ má jẹ́ kó òyìnbó yìí, òyìnbó burúkú ni. Normal normal, tí kò bá lo pancake, kó má lo filter, Lizzy ò dáa. Ó gbọ́ nǹkan tí mò ń sọ, kó má lo pancake, ẹ kò dáa, ojú ò dáa. Normal normal mò ń sọ fún ẹ o. Ṣùgbọ́n òun ló fi yẹ pé tó bá wọ gbogbo celebrity tó love, tó bá ní nínú àwọn celebrity, èwo ló love photoshoot jù tó mọ́rẹ̀ package? Lizzy ni wàá mú pé ó mọ́rẹ̀ package nínú pé photoshop. Wàá rò pé wọ́n ń kọ́lé lójú ẹ̀ ni, bó ṣe máa rẹ́ gbogbo àtíkè, tó máa tanná, tó máa ṣe gbogbo ẹ̀. So ó bá dé láti London, ó bá ní à òun ti rí ọkùnrin kan o. Èmi kẹlẹ mo dẹ̀ ń kànú ẹ̀. Máa wò pé ṣùgbọ́n ẹlòmíràn wò pé mo sọ nǹkan fún wa ńgbà kan pé ó flash mi, ó fi owó flash mi. Wàá ní lọ́nà wo ló fi fowó? A ní kéèyàn send, mo mọ̀ pé olúwọlé ni o, kí àwọn wá send debit, owó tó ti debit, debit, debit transaction, kó wá tó bíi 10 million. Àní mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni kí n fi ṣe? Ó mọ̀ pé flashing ni, kí wọ́n fi flash èèyàn ni. Mo ní kí ni ìtumọ̀ ẹ̀, kí ni kí n fi ṣe? Ah, ó ní ah, mistake ni, mistake ni, mistake ni. Sórí ìwọ tí o bá mọ irú iṣẹ́ yẹn, iṣẹ́ pé wọ́n ń wàá wò pé ah, ó lówó lọ́wọ́, jẹ́ n kú wo bí a kì í fẹ́ irú iṣẹ́ yẹn nìyẹn. Flashing ni wọ́n ń pè é. Àná òjù mo wá wo nǹkan tó wà ńbẹ̀, kí a mọ̀ pé oríṣiríṣi ló máa ń jù sí mi. Nígbà tí mo wá wò, ẹ kí ni kí n fi ṣe? Ṣé mọ̀ pé á wò pé bí a ọmọbìnrin yìí lówó, á wò pé ojú àáràn bí ojú làtí ṣe ràn. Ó bá ní àwọn ti fẹ́ ṣe wedding o. Ṣé mọ̀ pé kò sọ fún mi pé olòṣì lòun fẹ́ àbí ẹni tó ní lọ́wọ́ kan. Nísìnyí àwọn náà ń sọ pé gbogbo ẹ náà la mọ̀ bí gbogbo àbí gbà tí ó gbé ẹni náà jáde, kí ló rí ní ojú ẹ̀? Orí bàmú. Ẹni tí ó bá ní owó lọ́wọ́, even kó kọlà, ìlà wọn máa ń parẹ́ ni. So àti gbé ọkùnrin, irú ọkùnrin tó fẹ́ yẹn, tó lóun fẹ́ ṣe wedding, àbí ńgbà tó ṣe wedding, àti gbé jáde gan-an, ṣẹ́mọ̀ kò ń ṣe nǹkan tó easy láti gbé jáde, apart from pé ó jí. Torí ọ̀pọ̀lọpọ̀ náà la máa béèrè pé ah, ibo ló ti rí oníbàmú yìí? Ibo ló ti rí oníbàmú yìí? Adúrò bó ṣe lẹ́nu tó, aṣọ oníbàmú ni wàá padà fẹ́. Kò ń ṣe nǹkan tó rọrùn.
So ó wá jẹ́ kílẹ̀ ta sí dáadáa. Ẹ rí i pé láwọn ọ̀gbà kan, nígbà tó lóun fẹ́ Làtí tán, àwa máa ṣó o nígbà tí ebi ń pa Làtí. Bóyá àwọn èèyàn sọ fún pé, "Ah, irú nonsense wo ló ń ṣe?" Aṣọ ìgbà tẹ́bí ń pa Làtí àti nígbà tóun dáṣọ sí lọ́rùn. A ní 1999, a ní 2003. Bóyá àwọn èèyàn wá sọ fún pé, "Ah, ọmọ ìwéré ní ẹ̀ ó ń yẹ̀yẹ́ arákùnrin ni." Ó wá ní yẹ̀yẹ́ yẹn ò tí ì tó. Of recent náà, ó bá jáde, ó bá ní gbogbo yín náà lẹ ti gbọ́. Ó ní àjọ máa gbọ́ nsìnyí náà ni. Ó ní máa gbọ́. Lizzy, dúró, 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 dúró.
Ẹni mo san, èmi mo san dowry ẹ̀.
Ó ní ẹni òun lòun san dowry Làtí. Ọdún wo la ti ń sọ pé sign desperation ni? Lizzy kọ́ ni ẹni àkọ́kọ́ tó máa kọ́ sọ dowry ọkùnrin, ṣùgbọ́n ẹni tó desperate, ó máa san dowry ọkùnrin pé kí wọ́n tiẹ̀ lè pè mí náà ní Mrs. Lágbájá. Ó gbọ́ nǹkan tí mò ń sọ. Obìnrin tó bá desperate, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé ó wà nínú ẹbí tiyín, ó wà nínú ẹbí tèmi, ó wà káàkiri. Torí tó bá ti desperate bẹ́ẹ̀ yẹn, wọn ò ní choice. Wọn ò yẹn ni, "Ah, mo ò lówó láti ṣe, ah, má worry, má gbé gbogbo ẹ̀." Wọ́n pé kí n jẹ́ Mrs. Lágbájá yẹn, òun ló ṣòun ní ló jẹ́ kókó fóun. Ah, kò sówó, á ní má worry, má gbé. Ah, owó dowry kọ́, á ní má worry, wọ́n ṣáà fi eléyìí, máa kó owó yìí fún ẹ, wàá fi sínú envelope, wàá ní dowry ni. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá ń ṣe wedding, wọ́n ní kí ló kọ ẹ fún ẹ, dowry tọkọ ẹ fún ẹ lónìí o. Òun náà ní ààyè báyìí ni má wọ́n. Imagine kéèyàn fẹ́ra àyàn. Ẹ rí pé iṣẹ́ ẹ̀ lórí social media náà, ó ṣò pé òun náà ló fẹ́ra ẹ̀. Torí ká nípa ọkùnrin kan ló gbé sílé, ọkùnrin yẹn á lè sọ pé, "Lágbájá, mo ò fẹ́rù nǹkan báyìí, káì." Ọkùnrin yẹn á lè sọ pé káì, òun náà á dẹ̀ káì. Ó ní wọ́n á ní òun lòun san dowry ẹ̀, wọ́n ní kọ́ bó ṣe rí ni. Ẹ́ òun náà wá confess pé ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Ṣe bówó mi ló gbé.
Ó ní owó òun ló gbé. Ó ní ṣebí owó òun ló gbé láti san dowry ọkùnrin. Àríró ẹ̀rí iṣẹ́ wèrè ni. Kóbìnrin san dowry ọkùnrin, ìyẹn ò sọ pé obìnrin yẹn ló fẹ́, àbí kò sọ pé ọkùnrin yẹn fẹ́ obìnrin. Obìnrin yẹn ló fẹ́ ọkùnrin one, obìnrin yẹn ló dẹ̀ tún fẹ́ rẹ̀, àbí? Torí lára láti ìgbà tí aláyé ti dáyé, òun ní pé wọ́n máa ń fi dowry wà lára pé yàn san dowry obìnrin. Lágbájá, mo fẹ́ lágbájá. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo rí pọ́kùnrin gidi ni tí mo
Ó ní òun rí pọ́kùnrin gidi ní láti ó gidi lóòótọ́ o. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Òun ló ń fún ní definition ọkùnrin gidi. Á sọ definition ẹ̀ fún wa. Ṣùgbọ́n Láti Lizzy kọ́ lóbìnrin tí ó kọ́ máa fẹ́. Nígbà tí ó fẹ́ ìyá ọlọ́ọ̀lẹ̀, ó ṣàlàyé fún wa ìdí tóun fi kúrò ní ọ̀dọ̀ ìyá ọlọ́ọ̀lẹ̀. Ó ní ìbágbé òun àti ìyá ọlọ́ọ̀lẹ̀, ó ní kò jọra wọn. Ó ní no, ó sọ bí ìgbà tó yẹ pé ìyá ọlọ́ọ̀lẹ̀ oníwàhálà ni.
Ìkànnì yẹn, ó wá fi àwọn ọmọ ìyá ọlọ́lẹ̀, ó dọ́dọ̀ ìyá Amúdá. Wọ́n ní kí ló dé tó kúrò lọ́dọ̀ ìyá Amúdá? Wọ́n ti ẹ̀ béèrè, wọ́n nídìí láti béèrè. Ṣé wọ́n nídìí láti béèrè lọ́wọ́ Láti àbí Lizzy kó tó rojọ́ ni? Wọ́n nídìí. Ó nígbà tí òun fẹ́ ìyá Amúdá ẹ́, ó ní neighbor wọn, òun lọ síbì kan ẹ, nígbà tí mo lọ́bì kan, neighbor yẹn, àwọn ọmọ mi wá pè mí pé neighbor yẹn wá sí yàrá wa, ó bá ó wáṣọ òun, pé neighbor wa ń báyàwó òun sùn mọ́lẹ̀. Ó tún ní òun tún foríjì. Ó ní má nǹkan wà, ó náà wọn jọ ń dájọ́, ó ṣàrọ ẹjọ́ rubbish, ẹjọ́ játijàti yẹn, ó ṣàrò, ó ṣàrò, ó ṣàrò. Òun wá fẹ́ Fọlá, òun náà òun fẹ́ Fọlá. Meanwhile, ńgbà tí Lizzy máa describe Fọlá, ó ní kò fẹ́ o. Ó ní wọ́n ràn án lọ́wọ́ ní nítorí pé ọkọ ẹ̀ ti kú. Báwo ni ọkùnrin gidi òun ràn yàn lọ́wọ́, ó dẹ̀ tún ó tún bá sùn? Ọkùnrin gidi dẹ̀ nìyẹn o. Ọkùnrin gidi ò ní wàtá pé òun fẹ́ ìyàwó òun, òun wá bá ọkùnrin mẹ́ta, á wá máa rojọ́ burúkú yẹn, á máa rojọ́. Ọkùnrin ò, ọkùnrin gidi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ mo bá ìyàwó mi, ẹ landlord bá sùn, ẹ landlord létà ń gbé tẹ́lẹ̀, ó ṣàròjọ́ òṣì yẹn kiri. But Lizzy ní à ọkùnrin gidi ni. Kí lòun fi sọ pé ọkùnrin gidi ni? Òun kọ́kọ́ sọ pé kí nìdí tó jẹ́ pé òun fẹ́. Ó kọ́kọ́ sọ ìdí yẹn fún wa, máa gbọ́ o, kó tó wá sọ pọ́kùnrin gidi ni. Ó yá, máa gbọ́, máa gbọ́ ọ̀rọ̀ Lizzy.
Mo ti lélẹ̀.
Ó ń gbọ́ gbọ́ nǹkan tó sọ. Ó ní nítorí pé òun ti lélẹ̀. Underline ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn mo ní ó yẹ kẹ́ ẹ gbọ́. Ó ní òun ti lélẹ̀. Lélẹ̀ méjì ló wá define bẹ́ẹ̀. Nígbà tó rí pé òun ti jábọ́ ẹ́, àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ lélẹ̀ pé ó lọ wo ṣẹ́kọ́ lélẹ́yìí. Èyí tó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, ó nígbà tóun rí pé òun ti lélẹ̀. Mo sọ fún yín pé Láti kọ́ ni option, first option tó mú. Láti pàjáwìrì, ọkọ pàjáwìrì ni Láti. Òun ní pé nígbà tó rí pé ọ̀rọ̀ Desmond ò work, òun wá rí pé òun ti lélẹ̀. Kò ń ṣe mo lélẹ̀ oògùn tó lọ ní òun lọ wò lọ́dọ̀ babaláwo, ọ̀tọ̀ tún nìyẹn o. Mo máa gbé sẹ́yìn díẹ̀ kíwọ náà tún gbọ́ díẹ̀ kó lè understand dáadáa. Àkọ́kọ́, máa gbọ́ o, ó ní Ó nígbà tóun ti lélẹ̀, nígbà tó lélẹ̀, nítorí pé nígbà tó rọ̀ Desmond ò work mọ́, òun dà wọ́n pé òun ti lélẹ̀.
Gidi ni tí mo ti lélẹ̀.
Àwọn colleague ẹ̀, especially Tóyìn tó ń bá ní beef, Tóyìn Aimakhu tó ń bá ní beef, wọ́n ń pè é ní Mrs. Lágbájá. Òun náà dẹ̀ wò pé ah, òun gbọ́dọ̀ jẹ́ Mrs. by all means ni. Nígbà tó ti lélẹ̀, kò ń ṣe lélẹ̀ o, ó lélẹ̀, that is, kò rẹ́ni fẹ́. Gbọ́ ọ̀rọ̀ mi o, má gbàgbé. Wọ́n á rí pé ńgbà tó máa jí Láti, Láti ààrẹ bíríkìlà, kí ló ṣe? Ìyẹn náà ní òun lọ ṣiṣẹ́. Ó sọ fún Fọlá, ọmọ ìkókó wà lọ́wọ́ Fọlá, ọmọ ìkókó ó wà lọ́wọ́ Fọlá, ọmọ 3 months àbọ̀mọ 4 months wà lọ́wọ́ ẹ̀. Òun náà òun lọ ṣiṣẹ́ ni. Ó ní òun lọ ṣiṣẹ́, right? Gbogbo alágbọ́ voice note yẹn. At a point, àtúwá revisit voice note yẹn kí wọ́n náà gbọ́. Ó wá rí i pé ńgbà tó dé láti London pé ah, Desmond ó bọ́ mọ́ mi lọ́wọ́. Kò sí ṣíṣe, kò sáì ṣe, pàjáwìrì ni Láti. Òun ló fi jẹ́ pé ńgbà tí Fọlá ò rí pàjáwìrì, right?
Fọlá àti pàjáwìrì, Fọlá dẹ̀ ti mọ ibi tó wà, torí ó ti sọ fún pa òun á ṣiṣẹ́ lọ́dọ̀ Lizzy ni. Nínú ẹ̀ náà, ó sì ní tọ̀mọ́, ó sì ní intention láti padà sílé. Kí ló ń pè é? Láti ní intention láti padà sílé, torí ẹ̀ ló ṣe sọ fún Fọlá pé tọ́jú abẹ́ ẹ o, ìjọ tí okó ẹ bá dé wàá do. Ó sì ní intention. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, máa tún gbé sẹ́yìn kí wọ́n náà gbọ́ dáadáa o. Ká tó proceed, ẹ jẹ́ àtúgbọ́ lẹ́ǹkan sí. Máa gbọ́.
Ọkùnrin gidi ni tí mo
Ó ní òun rí pọ́kùnrin gidi ni Láti. Èmi ní ọkọ pàjáwìrì ni. Ó ní nígbà tóun ṣe kí ni, máa gbọ́ ibẹ̀ yẹn, mo fẹ́ kó o gbọ́ bẹ̀ yẹn dáadáa kó lè understand. Méjì ló sọ ń bẹ̀. Ó sọ òun lélẹ̀, ó tún wá sọ òun lọ lé sílẹ̀. Méjì, ọ̀rọ̀ méjì tó sọ ń bẹ̀ yẹn nìyẹn. Máa gbọ́ ó, ó yẹ gbọ́.
Lélẹ̀.
Ó ní òun nígbà tóun rí pé òun ti lélẹ̀, òun ti lélẹ̀. Ṣé mọ̀ pé ńgbà míì wà á ti sọ̀rọ̀, á wá wò ó pé á wá fẹ́ mend ọ̀rọ̀ tó sọ, á fẹ́ fi nǹkan míì bò ó. Ní púpọ̀ nù gbà, nǹkan tó máa ń jẹ́ kó sọ̀sọ́kùsọ nìyẹn. Ṣẹ́gẹ̀tì ń sìn, ó máa ti sọ ọ̀rọ̀ kan, á wá rí i pé kí ni mo sọ yìí, tó wá rí ńgbà tí a sọ̀rọ̀ ń bó ṣe lọ sí gbẹ́rẹ́ sí abẹ́ ẹ́, ọ̀rọ̀ gbẹ́rẹ́ tó lọ sí sí abẹ́. Ṣé mọ̀ pé èmi náà mọ̀ nígbà tí mo kọ́ ń pa ẹ̀, ó fẹ́ wá defend ara ẹ̀ ni lọ́dún náà lọ́hùn. Ó bá ní rárá o, òun ò lọ ṣògùn owó o, òun ò lọ sí gbẹ́rẹ́. Òkè, báwo ló ṣe rí? Wọ́n kidnap mi ni. Ẹ dúró, Lizzy. Àwọn wò pé Lizzy, jẹ́ kí kíní yìí make sense. Ó ní wọ́n kidnap mi ni. Nígbà tí wọ́n kidnap òun, wọ́n wá gbé òun lọ pé pàjẹ́. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Sọ́rí tèmi kọ, mo ní oṣù ọ̀fẹ́ mi mo kọ́ ni. Ẹ́ nígbà tí mo kọ́ pé bó ṣe ṣẹlẹ̀ ní bó ṣe ṣẹlẹ̀ ní. Nígbà tí ó pàdé pàjẹ́, ó ní òun fẹ́ ṣe oògùn owó. Pé oògùn owó ni o. Àná oògùn owó yìí kẹ̀dẹ̀ rèé. Ìwọ tí o sì fẹ́ gbèrò nínú àwọn tí wọ́n ń ṣògùn owó, ó máa ń ṣe wọ́n bíi wèrè, púpọ̀ nínú wọn máa ń ya wèrè ni. Òun ló fi jẹ́ pé nígbà míì wà tó o bá ti lọ tójú bọ ìbọkúbọ̀, ó bá máa kọrin. Tí Portable bá kú lọ́la ń sìn, èmi gan ò ní kànú ẹ̀, máa kọ̀ wò pé wẹ́ ohun tó jẹ ló yọ. Ọmọ mi á máa torí pé ó ń wáyé, ó fẹ́ yẹ kó mọ̀ òun, ó fẹ́ yẹ kó rí i pé òun lówó, á lọ ti ojú bọ ìbọkúbọ̀. At a point, repercussion ẹ̀ máa ń ṣẹlẹ̀. Lizzy Anjorin ó bá sọ fún Pàjẹ́ lọ́dún náà lọ́hùn pé àná òun fẹ́ ṣe oògùn.